QH Radio ń ṣe bẹ̀bẹ̀ kárí ayé.
Ẹ jẹ́ kí n máa kí n káàbọ̀ sí abala People's Opinion fún tọjọ́ tòní. Ǹjẹ́ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ wípé lẹ́yìn ìgbà tá a bá ti parí gbogbo àwọn programs tí a máa ń ṣe tán, abala ètò eléyìí tó kàn yìí tí a máa ń ti mú àwọn ní tó bá dàbí èrò ọkàn táwọn èèyàn bá fi ránṣẹ́ sí wa, ṣe mọ̀ pé téèyàn bá sọ̀rọ̀ tí àwọn èèyàn dẹ̀ sọ pé nǹkan báyìí làwọn rí sí i, ní tó máa ń dáa jù ni pé ká gbé voice note tí wọ́n jáde. Bóńkálùkù ṣe máa ń sọ pé, "Ah, Mr. Quadri Hamzat, ẹ jọ̀ọ́, ẹ bá wa play voice yẹn o, ẹ jọ̀ọ́, ẹ bá wa play voice yẹn o." Ọdún gbogbo ẹ̀ náà kọ́ la máa lè play tán, ṣùgbọ́n a máa gbìyànjú láti play eléyìí tó pọ̀. Àwọn èèyàn sọ̀rọ̀ gan lẹ́yìn ètò tá a ṣe, ọ̀pọ̀lọpọ̀ mú èrò ọkàn wọn wá. Ṣe dẹ̀ mọ̀ pé nǹkan tí oníkálukú bá sọ ó máa ń yàtọ̀? Nǹkan tó oníkálukú bá sọ ó máa ń yàtọ̀, tàbí kí n sọ pé ìwòye oníkálukú ó máa ń yàtọ̀ lọ́pọ̀lọpọ̀ ìgbà. Pẹ̀lú bí nǹkan ṣe wá rí yẹn, ẹ jẹ́ ká lọ máa tẹ́tí sí gbogbo àwọn voice note yẹn lẹ́yọ̀kọ̀ọ̀kan. Tá a bá dẹ̀ ti gbọ́ tán, àjọ máa fòye gbé náà ní o, tá àdẹ̀jọ́ máa fòye digest ẹ̀. Àjọ wa wò pé pẹ̀lú ìwòye ẹnìkọ̀ọ̀kan àti nǹkan tí oníkálukú rí àti nǹkan tí wọ́n sọ, kí ni nǹkan tẹ́yìn náà tó wá rò ń pa ẹ̀? Orí ẹ̀ láti máa wá continue nígbà tó bá di lọ́la. Ṣùgbọ́n ẹ jẹ́ ká lọ máa play àwọn voice note yẹn kí a máa mú wá fún yín lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ kú kalẹ̀. Quadri Hamzat olóko mi, ẹ ṣé o.
Ẹ kálẹ́ Aláàjì, àkó àtàrọ̀, àkó àbájá ẹ̀mí ẹ̀mí arẹ́yìn oṣù. Ṣe rọ́rọ̀ Bobrisky, Fẹ́mi Adébáyọ̀, gbogbo wọn yẹn, Aláàjì ẹ̀ ti gbà pé kò kan àwa ń bíbá bẹ́ẹ̀ ni, torí pé justice for Mohbad Kì í ṣe pé kò kan àwọn ni wọ́n ṣe.
Ó kàn wá. Ẹ bẹ́ẹ̀ ni.
Kò jọ pé ẹ̀mí èèyàn ló bọ́.
Mo tẹ́ mọ̀ pé Ẹ mọ̀ pé rédíò gbogbo ọ̀rọ̀ la máa gbé wà.
Kò nítumọ̀ sí wọn rárá, wọn ò gbé sọrí.
Bẹ́ẹ̀ ni mà.
So mi expect kẹ̀tì ẹ̀gbọ́rọ̀ wọn wá rárá.
Ẹ mọ̀ pé ń bọ̀, ẹ jẹ́ kí Ẹ jẹ́ kí n sáré reply sí ọ̀rọ̀ yìí lẹ́ẹ̀kan sí.
Thank God pé grandma náà rán yín.
Mo kí gbogbo ẹ̀yin QH Radio family. Ẹ jọ̀ọ́, kínní kan bẹ tó jẹ́ pé a gbọ́dọ̀ fi sí ọkàn wa o. Ẹ má jẹ́ ká máa rò pé ọ̀rọ̀ Mohbad nìkan la gbọ́dọ̀ máa sọ lórí rédíò. Ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa, ẹ má jẹ́ ká ní lọ́kàn pé ọ̀rọ̀ Mohbad nìkan. Ẹ rò pé kò ń ṣe ẹgbẹ́ QH Radio la pè é. Ẹ̀yin náà dẹ̀, gbogbo ẹ̀yin tẹ̀lé jẹ́ ìyá wa, ẹ̀yin bàbá wa, ẹ̀yin náà jẹ́ QH Radio family. Kò ń ṣe Mohbad radio. Ẹ má jẹ́ àgbàgbé o. Ẹ rántí ọjọ́ sí tí mo sọ fún àwọn èèyàn kan pé kò ń ṣe Muslim radio. Èmi ni Muslim radio, kì í ṣe Muslim. Christian gbọ́ wa, Muslim gbọ́ wa, babaláwo gbọ́ wa. So mo fẹ́ pe àkíyèsí ẹ̀yin ìyá wa àtẹ̀yin bàbá wa wípé gbogbo ọ̀rọ̀ tó bá ń lọ, iléeṣẹ́ ìròyìn náà ń pè bí àwa la kàn mọ̀mọ́ rò pé ká show solidarity sí Mohbad láti dúró tì í, ló fi jẹ́ pé ètò Mohbad ló pọ̀ jù lẹ́nu ọjọ́ mẹ́ta. Ẹ̀ẹ́dì pa máa ń sọ gan pé àwa ò tiẹ̀ mọ̀ pé ìdájọ́ yẹn máa pẹ́ tó báyìí kó tó gbogbo ìgbà tá a promise pé a máa ṣe gbogbo àwọn ètò tó jẹ́ ti Mohbad nìkan. Àwa rò pé bí ọ̀sẹ̀ 2 péré la máa fi ṣe ni, ṣùgbọ́n a ti promise tán, a ti wọnú ẹ̀ tán kó tó di pé ìdájọ́ wà jáde lásìkò. So mo fẹ́ bẹ̀ ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa pé ẹ máa gbà wá láàyè. Gbogbo àwọn nǹkan míì tó bá ti ń lọ, bó bọ́rọ̀ yẹn ṣe rí kó jẹ́, even kò jẹ́ pé àwọn onítíátà tẹ̀ ń sọ ìpè bóyá wọn kì í dá sọ̀rọ̀ Mohbad pátápátá, tá a bá ti gbé ọ̀rọ̀ wọn dé, kẹ́ẹ̀dẹ̀ go against wọn pé à ẹ̀yin ò support ìwà wọn ò, kẹ́yìn náà lè máa against wọn. Ṣùgbọ́n ẹ má jẹ́ ká máa rí wípé ọ̀rọ̀ kan ń bẹ tá a gbọ́dọ̀ gbé wá sórí rédíò. Gbogbo ọ̀rọ̀ rédíò náà ló ń bọ̀. Tó bá wá di àsìkò tẹ́yìn máa sọ view ti yín lórí ẹ̀, kò ju ẹnu kẹ́yìn náà máa against onítọ̀hún ni. Sọ̀rọ̀ mi ti yé sà àti mà. Ẹ ṣe gan ni fún ìfẹ́ tẹ́ ẹni sí wa. Mo kàn ní pé kí n sáré ìyànnà náà ọ̀rọ̀ yẹn kí ó má bàa tó padà ṣẹlẹ̀ jọ́ mi. Ẹ ṣeun.
Létí lánàá, ẹ fi wọ́n lẹ̀ kán joyè aṣòṣì máa mọ̀ wọn, kán máa ṣayé wọn tó bá wù wọ́n, kán cross gender gbogbo gbèsè ayé wọn tọmọtọmọ. Wàhálà ayé títí wọn nìyẹn. Tí Bobrisky yóò yẹ kó jọ wá lójú, kò yẹ kó jọ wá lójú. Igbó labí tó yọ tán fi ṣe ambassador náà, kí ni ìyàtọ̀?
Tí gbogbo àwọn ọmọ tán di ìdàkudà kalẹ̀, tán máa gbé ṣòkòtò sí bẹ̀bẹ̀ rẹ̀ dì. Ṣé bá gbọ́ ohun tó ń sọ ńgbà tí àáfàá Labib Lágbàjì tán wá tó ní igbó da fára ara ẹ̀ náà nìyẹn, kó múra sí òun náà ló ń gbẹ lórí ìdúró. Ọlọ́run ọba àlá ó máa ṣèdájọ́ fún gbogbo wọn, àdàbí tí wọn bá mọ̀ nípa ikú tó pa Mohbad lókù. Regardless of ohun tó nǹkan sọ síta, ìtàn sọ síta yẹn kò ní ìtumọ̀ sáwà. Ọkàn lọ́lọ́run fẹ́ lò. Tó bá wù wọ́n kán joyè ohun tí wọ́n jẹ tẹ́lẹ̀ kùn tán fi believe pé ẹ ṣáà máa ṣàmì lójú ayé, àá máa bá yín re kúrò, ṣùgbọ́n kò sí ohun tó ṣe é rí níwájú àlá. So ìyẹn lọ bẹ́ẹ̀. Ṣé wàá rí ti kábíyèsí tó lóun bọ̀ wá claim Liam tó bá yá, bó dẹ̀ lóun máa adopt ẹ̀ ní gbogbo wọn yẹn, sàkámàjẹ ni, kó má fi nù wá mọ́ jẹ. Bẹ́ẹ̀ ni, kó má fi nù wá àmọ́ jẹ. Ẹ wo bí tán drag wa láti September last year, even before September tí ọ̀rọ̀ petition no petition ti ṣẹlẹ̀, gbogbo àwọn èèyàn mi níwájú wọ́n ti sọ ọ̀pọ̀ nínú ẹ̀, ṣùgbọ́n wọ́n ṣe ń sọ yẹn náà, àwa náà wọ́n á tún máa take us back to memory lane, tá a máa fi wò pé ṣáwọn arábìnrin rò pa àgbọ̀n ni, ṣé wọ́n rò pa àgọ̀ ni? Irú spending tiẹ̀ tó kọ̀ tí yóò sọ̀rọ̀, ìwọ̀nba tó ti sọ yẹn náà, bóyá kò rántí pé òun ti ní ọ̀rọ̀ kan lákàálẹ̀. Nǹkan ká ṣe sùúrù gẹ́gẹ́ bí everybody ṣe sọ. April 15 ti dé tán, kò sí wàhálà. Tó bá wùn kó sọ ohun tójú ẹ̀ rí. A dẹ̀ gbọ́ pé Wùnmí máa message ẹ̀ nígbà tó wà ní cell, so bóyá wọ́n ti fi gbogbo owó ilé ayé, wọ́n ti fi tù ú lójú. Ṣùgbọ́n ohun tó dé mi lójú ni pé a máa rí ìdájọ́ òdodo fún Ìlérí Olúwa Mohbad ọmọ Alọ́ba, ó dá mi lójú. Ṣé wàá rí ti nurse? Tẹ́ bá rántí nínú àwọn ọ̀rọ̀ tí nurse sọ tó sọ tá a kà, ó ní nọ́ọ̀sì ní setup ni wọ́n ṣe fóun, pé ọwọ́ tí òun rí lórí íńtánẹ́ẹ̀tì, ọwọ́ yẹn, complexion ọwọ́ yẹn ó yàtọ̀ sí ẹni tóun rí nínú ilé. That is one. Two, ó nígbà tóun wọlé pé Mohbad gbórí sókè pé ṣé ìwọ ni nurse? Ẹ jọ Alhaji, how are we sure pé Mohbad Ló gbórí sókè tó sọ̀rọ̀, because ẹ má jẹ́ ká gbàgbé ọ̀rọ̀ tí àdúrà náà sọ tó lẹ́ni tó bá lóun rí Mohbad ní Monday, irọ́ ló pa. Pẹ̀lú that serious fight tí wọ́n jà back home láti Kòròdú, ṣé kò súnmọ́ pé ẹ̀mí Mohbad kan ti fẹ́ bọ́ kan tó délé? Kò súnmọ́ pé bóyá ńgbà tó délé at the point of death, torí nọ́ọ̀sì yẹn ní ẹni tóun bá ó wà lifeless. Pé bọ̀ ó tọ̀nù owó òun pé, "Are you the nurse?" Bóyá Yorùbá ló sọ, bóyá òyìnbó, mi mọ̀. "Are you the nurse?" Pé ọwọ́ yẹn dẹ̀ yàtọ̀ sọ́wọ́ tóun rí on net. Now, ṣé wọn ò rí drag ló fi jẹ́ pé abẹ́ step ló lè títàn dé bá, àbí wọ́n manage ẹ̀ dókè? Báwo laṣọ ẹ̀jẹ̀? Ṣé orí bẹ́ẹ̀dì ni ẹ̀jẹ̀ tí aṣọ ti soak duvet ni, àbí abẹ́ step tí wọ́n gbé sí? Ẹ má jẹ́ ká gbàgbé pé wọ́n ní Elégùṣì mọ́tò wọn gbé èèyàn kan wá tán fún Darosha ní abẹ́rẹ́ táwọn fi parí iṣẹ́ gbogbo ẹ̀ lóru Sunday mọ́jú Monday, and probably that Monday could be very early in the morning tí Spendi lóhùn ti jáde. Bóyá Spendi náà ó ba ìjà mọ́jú based on ọ̀rọ̀ tí call tí wọ́n ló sọ pé òun àtọ̀rẹ́ ẹ̀ jà. Tẹ́ bá rántí, Mr. Oríyọmí Babátúndé, wọ́n pe àkíyèsí wa sí ọ̀rọ̀ yẹn probably yesterday or 3 days ago. Yesterday or 3 days ago tó pàkíyèsí wa sọ̀rọ̀ yẹn wípé nígbà tí Wùnmí make call, ó lóun àtọ̀rẹ́ ẹ̀ jà mọ́jú. Ọ̀rẹ́ yẹn, ṣé kò ń ṣe Spending nígbà tó rí pé ọ̀rọ̀ ti yíwọ́ ló ṣe tètè jí jáde Monday tó wá lóun ò sí nílé? Tó Allahu alam, gbogbo ohun tó pamọ́ ojú Ọlọ́run tó. Then mọ́tò, ọ̀rọ̀ mọ́tò tá à ń sọ, Prado Jeep tó gbé wọn lọ yẹn, most of those online vehicles, wọ́n máa ń ní CCTV camera nínú mọ́tò àti company wọn. Ẹ jẹ́ ká tún think outside the box, ká tún gbàbẹ̀ yẹn wò. Nígbà tí wọ́n gbé kámẹ́rà ti lélẹ̀ tínú mọ́tò nǹkan kò ṣáà ń ṣe mọ́tò ẹyọ kan, and I want to believe pé the same company ní gbogbo mọ́tò tí wọ́n lò, the same company ní mọ́tò yẹn ti wá. Ẹ jẹ́ ká tún ti àárín yẹn wò. CCTV camera máa ń wà ní mọ́tò. Tó bá lọ jẹ́ pé Spending kọ̀ tí kò sọ̀rọ̀, thank God ọ̀rọ̀ kan ti wà lákàálẹ̀ látọ̀dọ̀ ẹ̀. Then ká tún fi ti CCTV camera tí ó wà ní ilé iṣẹ́ tí wọ́n ti gba mọ́tò yẹn kan wò. Ọmọ tí grandma ń sọ, one short guy, ó ṣe dread báyìí, èmi náà rántí orúkọ ẹ̀. Ẹ kàn máa rí in between ibi tó ti ń pariwo "Mohbad is dead, Mohbad is dead", ó wà ń bẹ̀. Ibi tó ti lọ ra mọ́tò, wọ́n bá ń bẹ̀. Ibi tí wọ́n ti ń sìnkú Mohbad náà, he was there. And after that, àgbọ̀n kankan mọ́. Ìlú kan náà ló ti wá, bóyá spy ní, bóyá whatever, mission accomplished, ó dẹ̀ ti padà síbi tó ti wá. Bọ̀bọ́ yẹn náà ó nẹjọ́ láti jẹ́. Àwọn ará àdúgbò, CCTV camera kò lè jẹ́ nílé Mohbad nìkan ló wà. At least from house to house, wọ́n máa ní recording díẹ̀díẹ̀, bóyá bọ́ ṣe ń wọlé, bọ́ ṣe ń jáde, kálukú náà máa ní nínú ilé wọn. Kódà nínú àwọn ẹjọ́ tó máa ń rò lórí net yìí náà, àwọn arífà nǹkankan, wọ́n ní ìyá kan pé ńgbà táriwo yẹn pọ̀, ìyá yẹn wọ́n ló ń tó oúnjẹ street kó padà sá kúrò ní. Ìtàn ọlọ́kadà kan gbé Mohbad. Ẹ má gbàgbé pé wọ́n ti cancel ọ̀kadà lẹ́kọ̀ọ́. So gbogbo irọ́ tí Wùnmí ń pa, the more bó ṣe ń parọ́ kún irọ́ ni irọ́ yẹn ń tan ìmọ́lẹ̀ sí àwọn ọ̀rọ̀ tó wà nílẹ̀. Justice for Mohbad. Àdúrà wa gbà. Gbogbo ẹ̀yẹn bí mi, mo kí everybody. Sister Tonia, Engineer Akínọlá, ẹjọ́ Aláàjì, mo béèrè one Mr. Tosin, I'm not really sure of the name. Mi mọ̀ bí mo ṣe máa júwe wọn. Ó ti pẹ́ díẹ̀ tá a ti gbúròó wọn. Ẹ bá wa béèrè wọn. Ẹ ṣeun. Ìyá Èkìtì, mo kí yín, mo kí everybody. Mr. Oríyọmí Babátúndé, Grandma, everybody, àwọn sisters mi, brothers mi, grandmas, grandpas, everybody. Justice for Mohbad.
Ní Ghana láti ń dábìrà o. QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé. Ìròyìn òtítọ́ ìbẹ̀lẹ̀ ó ti gbà.
Alhaji Hamzat Quadri, ẹ̀ka lẹ́sà. Mo kí yín o, ẹ̀kú àbájálẹ̀ ni ọdún ayọ̀ la máa ṣe o. Mo lè kí yín nínú stúdíò ń bẹ̀. Ẹ̀kú iṣẹ́ àtò àfọmọ ènìyàn ṣe. Ọlọ́run bá kúkú jẹ́ ká rí ìdájọ́ òdodo gbà lórí ikú Mohbad. Ẹ ṣeun. Mo kí gbogbo àwọn èèyàn wa nínú ẹbí QH Radio lápapọ̀. Ẹ̀gbọ́n mi Abdul láti ìlú Amẹ́ríkà, Mr Abdullahi, mo kí yín o. Ẹ̀yin grandma mi, ẹ̀yin grandpa mi láti ìlú Amẹ́ríkà, láti ìlú London, mo kí yín o. Ìyá ní ìyá Èkìtì mi, ẹ̀mí gígùn àtàlàáfíà ara fún yín. Ẹ kú ọdún, akúyèdún, aṣọ́pọ̀dún lórí ilẹ̀ alàyè. Ìgbà ọdún ọdún kan ní fún yín o. Mo kí ẹ̀yin bọ̀dá wa, mo kí ẹ̀yin sista wa o. Mo kí brọ́dà mi nílùú Èkó, Mr Àfin, Àfin Dúdú, mo kí yín. Ẹ bá mi kí àwọn fámìlì nígboro Èkó ń bẹ̀. Alhaji Hamzat Quadri, tá a bá wíṣẹ́ àkú, tá a bá dẹ̀ sọ ọ̀run là ń lọ. Ẹ̀kọ́ ti fi ojú mímu hàn tipẹ́tipẹ́. Ẹ̀kọ́ ti fi ojú mímu hàn. Ṣé ẹ rí Spending ló rò pé òun lè deceive ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn. Spending máa wulẹ̀ deceive ara ẹ̀ ni o, kò lè deceive anybody, nítorí ọ̀rọ̀ tó kọ́kọ́ ti sọ, ọ̀rọ̀ yẹn wà nílẹ̀. Ọ̀rọ̀ yẹn ni wọ́n dẹ̀ máa lò against ẹ̀. Tó bá yarí, tó bá ní pé Wùmí ní kó máa sọ̀rọ̀, tàbí ọba Elégùṣì ní pé kó máa sọ̀rọ̀, ọ̀rọ̀ tó ti sọ from day one, ọ̀rọ̀ yẹn ṣì wà nílẹ̀. Ọ̀rọ̀ yẹn náà dẹ̀ máa lò against ẹ̀, nítorí kálukú wa àmọ́ bó ṣe ń lọ. Tó bá wù Wùmí kó jáde kó sọ̀rọ̀, tó bá wù kó má jáde kó sọ̀rọ̀. Àkókò kan ń bọ̀ sẹ́ẹ̀, bó bá wọ ihò ìrà nínú ilẹ̀, wọ́n máa yọ jáde. Ó ti di dandan kó jẹ́jọ́. Wùmí have a lot of things to talk, to tell us. Ọba Saheed Elegushi, he have a lot of things to tell us. Ọba Saheed Elegushi ní ẹjọ́ tó máa jẹ́ lórí ikú Mohbad, nítorí ọba Saheed Elegushi yìí ló dìde, ló lọ sí ibi tí Wùmí wà nígbà tó bímọ tó di ọjọ́ kẹta. Ṣebí ìyá Wùmí ló sọ fún Mohbad wípé àwọn ní orò kan nínú ilé táwọn fẹ́ ṣe fún ọmọ. Ìyá ìyàwó máa ní orò tó máa gbé ọmọ lọ ṣe tí ó ń ṣe ìdílé ọkọ. Wùmí àti ìyá Wùmí, wọ́n gbé Wùmí àti Liam, wọ́n gbé lọ bá ọba Elégùṣì, wọ́n lọ ṣòro ìdílé fún, wọ́n lọ ṣètùtù fún. Wọ́n ṣe yẹn tán, wọ́n ń béèrè ọmọ lọ́wọ́ Wùmí kí Wùmí kó gbọ́mọ wá sáàfin, bọ̀tí ó kù bí Wùmí ṣe máa jíṣẹ́ fún Mohbad nínú ilé. Ọba Elégùṣì, ẹ má jẹ́ n parọ́ fún yín, àtẹ̀jáde ẹ wá declare bẹ́ẹ̀ lẹ́ni Liam, àtẹ̀jáde, ẹ má jẹ́ n parọ́ fún yín, orí adé lẹ máa fi ṣẹ̀wọ̀n fa. Orí adé òun lẹ máa fi ṣẹ̀wọ̀n, nítorí ohun tó yẹ kẹ́ ẹ ti ṣe from day one ó ti wà nílẹ̀. Aya ọ̀lẹ lèèyàn ń gbà o, kò sẹ́ni tó lè gba ọmọ ọ̀lẹ. Tó bá jẹ́ pé Wùmí lẹ fẹ́ gbà, ẹ ti sọ fún Mohbad pé Wùmí lẹ fẹ́ o, Wùmí bímọ fún yín o. Jẹ́jẹ́ ẹ sọ fún Mohbad wípé Mohbad máa bá rìn àjò ayé ẹ lọ.
Mo gbẹ́sẹ̀ lé Wùmí, mo gbẹ́sẹ̀ lé ọmọ, èmi gangan ni mo ní ọmọ. Ṣùgbọ́n ẹ̀ ṣe yẹn. Àfìgbà tẹ́ ẹ rẹ́yìn Mohbad, ẹ send Sam Larry. Sam Larry kan bully Mohbad kiri, ó kàn fún un ní assault kiri ìgboro Èkó. Ọmọ yẹn ò ní rest of mind. Ọba Saheed Elégùṣì, kò ń ṣe trauma kékeré lẹ fún Mohbad. Ah, ẹ ń ṣe ọba alálùbáríkà, ẹ ń ṣe ọba alálùbáríkà, ẹ ń ṣe ọba tí Ifá mú. Tó bá jẹ́ pé ọba tí Ifá mú nìyí, gbogbo ìwà burúkú tẹ́ hù nínú kàdé ẹ ní hù. Kò dẹ̀ sẹ́ni tí ó mọ̀ yìí pé ẹ̀yin lẹ̀ ń lo Sam Larry from A to Z. Gbogbo ẹ̀yin tẹ́ pa Mohbad, gbogbo iṣẹ́ tẹ́ fi òwúrọ̀ àjọ ayé ń ṣe títí kan ọmọ tẹ́ bí, ẹ̀ ní jèrè wọn, ẹ̀ ní jèrè wọn. Yàtọ̀ sí tẹ́ bá jáde tẹ́ tọrọ dáríjì ní ọwọ́ Ọlọ́run, tẹ́ dídì fi ẹnu yín confess ipe ikú Mohbad, gbogbo àwọn tẹ́ rán sí Mohbad kán lọ bully ọmọ ẹ̀, kán lọ fún ọmọ ẹ ní assault nígboro Èkó. Trauma tẹ́ fún ọmọ yẹn kò ń ṣe trauma kékeré. Mohbad kéré láti fèsì gbogbo àwọn trauma yẹn. Ọba Elégùṣì, ẹ̀ ṣeré o, ẹ forí adé ṣẹ̀wọ̀n, ó ti di dandan. Alhaji Hamzat Quadri, ẹ jọ̀ọ́ sà, ẹ bá mi play first note mi. Ẹ ṣe ètò kù di ọ̀la. Oorun ayọ̀ sá o.
Ẹ ti gbọ́, QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé. Láti ìlú Accra ní Ghana láti ń dábìrà o. QH Radio ń ṣe
Ẹ káalẹ́ o, Aláàjì. Ẹ bá ń kí gbogbo àwọn èèyàn mi ń bẹ̀ o. DJ Babj, Ayé Gbẹ̀ngbẹ̀, Ayé Canadian àti Àǹtí Àdùfẹ́, ẹ bá ń kí àti gbogbo QH Radio family. Mo ń kí gbogbo wa o, a kú àṣálẹ́ yìí o. Mo ní ń dá sí ọ̀rọ̀ èyí ni mi ráyè pè wọlé ní first kìíní tẹ́ ṣe ìyẹn. Nǹkan tí mo máa sọ lórí ìyẹn ni lọ́rọ̀ ọba Elégùṣì. Tẹ bá rántí pé nígbà kan rí tí kìíní ọkọ̀ fresh tó ń dárúkọ Elégùṣì, mo lọ Google ẹ̀. Nígbà tí mo Google ẹ̀, mo rí i pé wọ́n dárúkọ ìyàwó àkọ́kọ́ Ṣẹ̀kì tó bóbìnrin fún un, wọ́n tún dárúkọ ọmọ Haúsá tó tún fẹ́, ìyẹn bọ́kùnrin. Ẹ̀yìn tí yẹn kú, ó ń date lady kan wá tó ń fẹ́ ọmọ, ó dẹ̀ kó ń date another lady ní Banana Island, bí Google ṣe sọ fún mi. Ìyẹn dẹ̀kẹ̀rẹ́ ṣe lọ́mọ kan tẹ́lẹ̀ tó jọ́kùnrin, so ó ti rò pé bóyá girl yẹn máa bóbìnrin fún un, ó máa bọ́kùnrin fún un. Nígbà tí yẹn máa bímọ, obìnrin ló tún bí. Then kíní yẹn tún, Google yẹn tún gbé lọ pé 20-year-old girl kan lóyún fún un. Ibẹ̀ ni Google ti stop. Wọn ò lè emphasis much on that 20-year-old girl. Wọ́n kàn ní ó lóyún fún 20-year-old girl lóyún fún un. So yẹn lèmi fi conclude pé Wùmí ló máa fẹ́ jẹ́, because àti wọn sàn kankan lẹ́yìn yẹn, so Wùmí ló máa jẹ́. Ṣé wàá rí, èmi ò rò pé ó lọ́wọ́ sí pípa Mohbad. Wọ́n lè máa rán Sam Larry kan máa tọ́jú ẹ̀, kan máa ṣe oríṣiríṣi oríṣiríṣi, but mi ò rò pé ó máa lọ́wọ́ sí pé kò ní pípa. Ṣé bẹ́ẹ̀ mi ṣe rí Wùmí, greediness Wùmí ni ló ṣe ṣekú pa. Ó ti mọ̀ pé tí Mohbad bá lọ, owó gbogbo embezzlement, owó ẹ̀ tó ń kó yẹn, kò ní rí kó, kò ní rí mọ́, nǹkan yẹn ti já lọ́rùn ẹ̀ nìyẹn. So yẹn ló ṣe ṣekú pa wípé at least tó bá gbọmọ ẹ̀, òun ò ní bọ́ sí kólóbó. At least òun á ní nǹkan tóun ṣe. Mú dẹ̀ tún gbọ́ lárọ̀ nǹkan tí Bukky Jesse sọ, ó ló ní hòtẹ́ẹ̀lì, ó ní Wùmí ti lóòtẹ́ẹ̀lì, ó ti lóun máa gbórúkọ hòtẹ́ẹ̀lì yẹn síta later. So ó ti ó òun àti ìyá ẹ̀, wọ́n ti ṣe oríṣiríṣi lórí income Mohbad. Wọ́n ti gba gbogbo income Mohbad pátá. Òun ló ṣe greediness yẹn ló ṣe kú pa Mohbad. Mi rò pé ọba Saheed ó lọ́wọ́ sí pípa yẹn fún torturing o. Yes, ó wà very very obvious pé because petition tọmọkọ, orúkọ ẹ̀ náà ń dárúkọ, orúkọ Ẹlẹ́gùṣì àti Sam Larry ni. So ìyẹn bẹ́ẹ̀ yẹn. Àfáà tí olóhùn ṣe kínní, ó kú, ó kọ lọ́hùn, inú àwẹ̀ la wà, ó kú, ó kọ lọ́hùn. Tó bá sọ pé bẹ́ẹ̀ ni Ipe wọn ò lọ́wọ́ sí i, èmi ò lè gbà pé wọn ò lọ́wọ́ sí i, because kíní ìfojú hàn náà. Naira Marley dẹ̀ envy ẹ̀, ó envy ẹ̀ bó ṣe kúrò lọ́dọ̀ ẹ̀ yẹn. Ó ń dùn bí Mohbad ṣe kúrò lọ́dọ̀ ẹ̀, ó ń dùn because oògùn olóró tó ń bá wọn tí yẹn ló wò fẹ́. Ó dẹ̀ mọ̀ pé tí bó ṣe kúrò yẹn, àṣírí lè tú, àṣírí lè tú. Mohbad lè tú àṣírí tó bá yá, a máa sọ díẹ̀ díẹ̀ ló máa sọ nú orin ẹ̀ náà ló ní gbogbo ẹ̀ máa fi wà expose síta ń gbò báyà. Then kí wá sọ̀rọ̀ ti driver. Ṣé mọ̀ lákọ̀ọ́kọ́ kọ́ gbogbo wa ti sọ náà pé ó yẹ kán mú driver company tán rent mọ́tò yẹn lọ́wọ́ ẹ̀. Wọ́n máa ní tán log ẹ̀ sí náà ńgbà tán bookings wọn, gbogbo bookings yẹn máa wà ń bẹ̀ náà. So gbogbo information tó yẹ kí àwọn ọlọ́pàá wa kán gbé, tó yẹ kán gbé yẹ̀wò nìyẹn. Gbogbo àwọn nǹkan tó yẹ kán, gbogbo àwọn key suspect yẹn tó yẹ kán kọ́ arrest, because bí ò bá wọn wọnú ilé ńgbà tó ń lọ nú mọ́tò tán fi dé show, òun ló gbé wọn débẹ̀. Ńgbà tẹ̀ tún padà ń tiẹ̀ tún gbọ́ pọ́n ló sọ pé ńgbà tán débi Third Mainland Bridge yẹn tí Mohbad ló fẹ́ sọ, ó ní à ẹjọ́ ẹ má dáhùn sí dáràn sí òun lọ́rùn, irú iṣẹ́ wo lòun wá gbé báyìí? Wọ́n ló sọ bẹ́ẹ̀ bó ṣe gbọ́ o. So Allahu alam. So wọ́n láti mú driver yẹn àti company yẹn, especially company yẹn, á dẹ̀ á fish out driver tó drive mọ́tò yẹn. So ọ̀rọ̀ mi ò jù báyìí yẹn lọ. Ẹ ṣé, mo dúpẹ́ o.
Òyìn òtítọ́ ìbẹ̀lẹ̀ ó ti gbà ká polówó ọjà kájẹ́ òkú gbẹ́jẹ́ o. QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé. Ètò tí kò ní lọ́gbọ́n ìbẹ̀lẹ̀ ó ti gbà.
Ẹ káàsán o, gbogbo ẹ̀yin crew QH Radio. Ẹ kú iṣẹ́ takuntakun tẹ́ ń ṣe o. Ọlọ́run àtúbọ̀ ràn yín lọ́wọ́ o. Gbogbo ohun tá à ń sáré fún, Ọlọ́run á jẹ́ kó tó wa lọ́wọ́ o. Ẹ jọ̀ọ́, mo fẹ́ dá sáwọn ètò kan tí mo ti gbọ́ sẹ́yìn. Number one, nípa Spending. Mo ti gbọ́ oríṣiríṣi bẹ́ẹ̀ tí ju gbogbo ẹ̀ lọ. Ó dàbí ẹni wípé àwọn lọ́ọ̀yà bàbá Mohbad, wọn prepare security fún bọ̀bọ̀ yẹn. Ìyẹn ló ń bà lẹ́rù tán fi ló ṣe ṣe bó ṣe ṣe yẹn. Tó yẹ kí wọ́n mọ̀ pé ọmọ yẹn náà ò lè máa dábọ̀ ní kóòtù bẹ́ẹ̀ yẹn. Then ẹ̀ ń retí kó sọ̀rọ̀. Tó bá lọ sọ̀rọ̀ tán, bá lọ gbébọn fún bẹ́ẹ̀ yẹn, ọmọ yẹn á kú dànù, gbogbo oníkálukú ló máa sá lọ. So ẹ jọ̀ọ́ sà, mo dẹ̀ tún gbọ́ wípé lọ́ọ̀yà bàbá Mohbad, wọ́n ní London ló ń gbé. Wọ́n ní ọmọ ọmọ ẹ̀ tó wà lẹ́kọ̀ọ́ ló gbéṣẹ́ lé lọ́wọ́, ọmọ kékeré. Báwo ni ọmọ kékeré yẹn ṣe fẹ́ kojú Fálànà? That's not done. Iṣẹ́ tó tóbi tó tóbi tó yẹn kò yẹ kó jọ̀wọ́ ọmọ kékeré náà máa gbé sí. Ẹ jọ̀ọ́, tẹ́ ẹ bá ní opportunity láti bá bàbá Mohbad sọ̀rọ̀, ẹ bá wọn sọ̀rọ̀. Gbogbo èèyàn ló ń complain nípa lọ́ọ̀yà wọn yẹn. Ṣẹ̀dẹ̀ mọ̀ pé ńgbà kan ẹbí wa ti sọ pé a fẹ́ fún wọn ní lọ́ọ̀yà, tán sọ pé àwọn ò nídìí, pé owó làwọn nídìí. Ẹ jọ̀ọ́, kọ́ má lọ, kó má jẹ́ pé torí ipasẹ̀ lọ́ọ̀yà náà ṣe máa da ẹjọ́ yìí rú o. Ẹ bá wa bá bàbá Mohbad sọ̀rọ̀ o. Ìyẹn ìkan. Ẹ jọ̀ọ́, mo fẹ́ sọ̀rọ̀ lórí Bobrisky àbíkíní yẹn ló ń jẹ́. Number one, wọ́n ti gba ọmọ yẹn láàyè jù. Wọ́n ti pọ́nlé ju bó ṣe mọ́ lọ. Èmi ò rí ohun tó ṣe bàbàrà. Ìgbà tí bàbá ẹ̀ kú, kò ṣe gbọdọ̀ àti bùbá lọ́bẹ̀. Nígbà tó ń ṣòkò bàbá ẹ̀, ṣe bí mo rí ṣòkòtò ló wọ̀ tó ìjọ tó kọ́kọ́ lọ, jàlábíà ló wọ̀. Ìgbà tán ṣe bóyá jọ 8 àbí nǹkan kan, ṣòkòtò àti ṣẹ́ẹ̀tì ló wọ̀. Kí ló dé tí ò wọ̀rọ̀ àti bùbá, kó kété kó bó ṣe máa ń kété kiri yẹn, kó kún lọ́bẹ̀? Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ bí ọ̀nkú tó wà lamẹ́ríkà yẹn ṣe sọ, ẹ jẹ́ ká tọ́ àwọn ọmọ wa. Jẹun tí ò dáa kò dáa, kò lórúkọ méjì. Ìgbà tó lọ síbi ẹ̀ tán ti fi kí lorúkọ rẹ̀, ẹ̀ Lizzy Anjorin joyè níjọ́sí, ohun tí àáfàá yẹn sọ ni wípé ẹ ó fi carve image fúnra rẹ̀ ni òun dẹ̀ ẹ ibẹ̀ náà ló ti ń rówó. Ó dẹ̀ gbé 500,000 lẹ́nìjọ́ náà lọ́hùn-ún. A mọ̀ pé owó làwọn olórí ẹ̀sìn wa, owó náà ta sí wọn. Tán bá ti rówó, kò sí nǹkan tí wọ́n lè ṣe. So ìwà tí ẹ èmi personally, èmi ò nífẹ̀ẹ́ sí ẹ Bobrisky. Báwo lọmọ ọkùnrin ṣe máa sọ pé òun ti dobìnrin? Ọlọ́run gan ò fẹ́, kò sí nínú ìlànà Ọlọ́run.
Ìyẹn lọ ní ti Fẹ́mi Adébáyọ̀. Èmi ò blame Fẹ́mi Adébáyọ̀ torí wọ́n pè síṣẹ́ ni, wọ́n pè kó bá wọn ṣe ni, and ó kàn respect God. Kí ló lóun jẹ́, Àjàó tó fi ṣe kinní yẹn. Ṣùgbọ́n nǹkan tẹ́mi ò like ń bẹ̀ ni wípé ìyàwó ẹ̀ tó lọ dá sọ́rọ̀ òun àti Dayọ̀ Amusa, kò yẹ kíyàwó ẹ̀ dá sí. Colleague ni Dayọ̀ Amusa àti Fẹ́mi. Wọ́n, according to bó ṣe sọ, àwọn méjèèjì dẹ̀ close. Ìyàwó yẹn ìbá má tún ti depo sí, kò bá má ti dá sí, ìbá jẹ́ kó settle ẹ̀ láàrin ara wọn, ìyẹn á dẹ̀ lọ bẹ́ẹ̀. Then lórí ọ̀rọ̀ Mohbad, ìyàwó Mohbad tán ló fẹ́ sá lọ. Ńbo ni wèrè ẹ̀ ń lọ? Ńbo ló ń lọ? Kò lè lọ sí anywhere. Ẹlẹ́dàá Mohbad ò ní jó rọ́nà lọ. Bó tiẹ̀ gbìyànjú láti lọ, kò ní rọ́nà lọ lágbára ẹ̀jẹ̀ Jésù. Ṣẹ́wárí ti ọba Elégùṣì, èmi ti gbọ́n bì kan o, ìtòrí mi máa ń kàkàkiri lórí platform ni. Èèyàn kan ti sọ̀rọ̀ tó lóun wá láti ìdílé ọba, ìyẹn ìdílé ẹ̀, tó confirm póun ló lọ́mọ yẹn, póun ló ní Liam. So I won't be surprised if eventually tó bá padà wá tó sọ póun ló ń lọ́mọ, àgbọ̀mọ ẹ̀ náà ni. Ibi àwa wo bi tí ìyá Mohbad máa Bọ́sẹ̀ jáde, kì í ṣe ìyá Mohbad, àwa wo bi tí Bọ́sẹ̀ máa fojú sí ńgbà tán bá gbọmọ tó lóun jókòó tọmọ òun, tọ́jú ọmọ ọmọ òun, àwo bi tó máa fojú sí ńgbà yẹn. Àṣírí gbogbo wọn ò ní bò lórúkọ Jésù. Àṣírí wọn máa máa tú ni lọ́nà kọ́nà tí wọ́n bá ti ń gbà. Bíbélì ti jẹ́ kó yé wa, bọ́n bá yọ sí wa lọ́nà kan, Ọlọ́run á san fún wọn lọ́nà méje. Bó ṣe máa rí fún gbogbo wọn nìyẹn. Àárí justice lórúkọ Jésù. Ẹ ṣé, ẹ máa bẹ́tò lọ. Ọlọ́run á yàn ràn yín lọ́wọ́ o.
QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́, ṣe é ti gbọ́. QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé. Láti ìlú Accra ní Ghana láti ń dábìrà o. QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé. Ìròyìn òtítọ́ ìbẹ̀lẹ̀ ó ti gbọ́. Ká polówó ọjà.
Ìdí tí mo fi disagree pẹ̀lú àfáà ni wípé wọ́n ti gbé sí all station. Ìdí tí pẹ̀lú àfáà ni wípé wọ́n ti gbé sí all station has been settled. Ẹnu Naira Marley ló ti jáde. Ẹnu Sam Larry, ẹnu Sam Larry ló ti jáde, tó ń wúgà, tó ń wú, tó ń gbéraga, tó ní tẹnìkan bá sọ̀rọ̀ sí ẹ lórí social media, má dá wọn lóhùn o, pé òkú òsàkì ń bálàyé rojọ́. Ìyẹn ni pé èèmù àwọn táwọn fẹ́ fulfill, wọ́n ti fulfill ẹ̀. So àáfàá Lágbàjì, bí mo ṣe fẹ́ràn ẹ̀ tó, o ti fẹ́ fi àṣejù àti ìbẹ̀rù àti owó tó gbà, owó tán fún ẹ lọ́hùn-ún tó lọ́mọ oníkókè ni wọ́n mọ owó ná jáde. So o ti fẹ́ fi ba nǹkan jẹ́. Mo respect yẹ, àáfàá Lágbàjì, ṣùgbọ́n ó wá yẹ kó jẹ́ kí iṣẹ́ àáfàá gan kó dáhùn. Mo mọ àáfàá kan nílùú Ìbàdàn, ó wà léjì òkú, à ń pè ní àáfàá Motilówó. Àáfàá Motilówó yìí, wọ́n ní kí n lọ fún mọ́tò gbé wá, wípé ọmọ kan gbé ọmọ kan nínú àwọn ọmọ mẹ́rin tó ń tepo nílé epo lóru mọ́jú. Wọ́n gbé 600,000, owó sì nìyí ń gbà yẹn. A sì gbé àáfàá yìí, ó sì pé gbogbo àwọn òṣìṣẹ́ ẹ̀jọ́ oníkan kúnlẹ̀, kan yíra ká, kan bẹ̀rẹ̀ sí ní ṣàdúrà, káwọn mẹ́rin mọ́ ṣàdúrà pé ṣùgbọ́n ẹni bá gbé owó ìkó ètè jẹ́wọ́ o. Ṣe mọ̀ pé ọmọ Ìgbò tó gbé owó ìkò jẹ́wọ́? Nígbà tí àáfàá ẹ bẹ̀rẹ̀ sí ní sa iṣẹ́ lójú wa gbangba bẹ́ẹ̀ ni níta gbangba nílé epo challenge, ẹni bá tún fẹ́ béèrè kó lọ béèrè. Ọmọ Ìgbò yìí ló dìde, ló bẹ̀rẹ̀ sí ní confess, ló bẹ̀rẹ̀ sí ní confess, ló ya wèrè, tó ń gungi, tó ń gunlé, òun lòún ṣe, òun lòún ṣe. Kò lẹ́rọ̀ o, ó kú o, ọmọ Ìgbò yìí kú o. Ọ̀rọ̀ di case gan rẹpẹtẹ. Tọ́lọ́run bá wa parí case yẹn lórí Adeleke onílé epo láròdò ní challenge, níbi tí a ti ń lòdù Èkó Èkó nínú ilé epo káà along Ring Road. Gbogbo ẹni bá mọ̀dọ̀ kó lọ béèrè.
Àfáà kan nìyẹn. Lóde tí ẹ̀yin àfáà náà ẹ̀ bá wá ṣiṣẹ́ sí ọba Elégùṣì, Sam Larry àti gbogbo àwọn tó ń bẹ nínú ilé yẹn pátápátá kọ́ bẹ̀rẹ̀ sí ní ká àwọn 17 tó ń gbénú ilé Wùmí, kí gbogbo wọn bẹ̀rẹ̀ sí ní ká. Ìyẹn lálùkù yẹn kẹsẹ̀ ẹ lọ gbé wá sí kalẹ̀ nínú ilé yẹn. Ẹ ránṣẹ́ pé àwọn àfáà tó bá mọwọ́ padà. Àbẹ́yìn kan lẹ́rìn against ọmọkùnrin yẹn ń jọ ní ìtẹ́ ní iṣẹ́ àwo oníṣẹ́ yẹn. Ọlọ́run fún ẹ̀yin àgbààgbà ní nǹkan kan tẹ́ ń lò. Àwọn bàbá yín nílùú Ìlọrin olóńtọ́ ló ń bá ẹ̀ so ẹ̀yin náà lò ó, ẹ mọ́ gọ sóyè kankan.
QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́, ṣe é ti gbọ́. QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé. Láti ìlú Accra ní Ghana láti.
Hello, ẹ káàsán o. Alhaji Quadri Hamzat, ẹ kú ètò, ẹ kú iṣẹ́ takuntakun o. Àyè bọ̀bọ̀, ẹ kú iṣẹ́, ẹ kú iṣẹ́, mo rọ́wọ́ yín, mo rí gbogbo iṣẹ́ tẹ̀ ń ṣe lénìí. Ọlọ́run á fàlùbáríkà síṣẹ́ wa o. Kò ní rẹ̀ wá o, kò ní sí wa ṣe o. Lágbára Ọlọ́run lọ́lànà. Mo gbọ́ nípa ètò tí ẹ ṣe lénìí nípa Bobrisky pé wọ́n fún ní award. Mo wo Dayo Amusa lálẹ́ àná, mo dẹ̀ wò pé she was really upset. She has a right to be upset, but so unfortunate wípé wrong person ni ó attack. Ẹni tó organize ètò yẹn gangan ló yẹ kí gbogbo every one of them kan lọ bá ẹni tí ò bá like nǹkan tó ṣẹlẹ̀ yẹn. Ṣẹ́rí lamẹ́ríkà ń bí báyìí, wọ́n ní program kan fún àwọn transgender bẹ́ẹ̀ yẹn, tó jẹ́ pé cross dresser, tó jẹ́ pé wọ́n máa ń múra bí obìnrin ní ibí báyìí. Wọ́n ní program fún wọn, dẹ̀ wọ́n máa ń ṣe award tiwọn lọ́tọ̀. Wọ́n ń pe award wọn ní drag queen, drag queen. Wọn kì í wá síbi tí wọ́n bá ti ń ṣe other awards like Grammy Awards, Oscar Awards and stuff like that. Wọn kì í wá síbẹ̀ rárá rárá. Wọn kì í, no, wọn the America does not allow that. So Bobrisky, àwọn náà invite yẹ. That doesn't mean that they should give award to her on top of ibi tí gbogbo àwọn ìyá wa wà, níwájú àwọn ìyá wa, meaning Alhaja Aláwùsá, Mama Ereko was there. Ìyá yẹn, aṣọ òkè ló wọ̀ látòkè délẹ̀, ó múra ìmúra àṣà ti Yorùbá gidi ni. Madam Sajẹ, wọ́n múra bí ìmúra àṣà tiwa ni, àti Yétúndé Wùnmí àti bẹ́ẹ̀ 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 lọ. Bọ́n ṣe múra ní àná yẹn nìyẹn. Ẹ wo Ọdúnládé, ẹ wò múra ẹ, ẹ wo gbogbo àwọn ọmọ yìí náà, Adérẹlé, oh my God, mo like bó ṣe múra. Ẹ wo gbogbo àwọn ladies, wọ́n múra culturally ni, nímúra tàṣà tiwa, according to the movie tí ó ń ṣe, according to the title of the movie tó ṣe. Ó wá wo gbogbo àwọn yẹn, ó wo gbogbo àwọn ìyá àgbàlagbà yẹn, ó rí kankan nú wọn tó lè gbá award fún. Tó bá tiẹ̀ jẹ́rú àwọn ìyá eréko yẹn ló fún ní 1 million, yes, àwọn ìyá yẹn á rí nǹkan tó máa fi ṣe kẹ́. Ó wá gbé 1 million, ó gbé fún ọkùnrin tó múra bí obìnrin. Ẹjọ́ o, wọ́n ti ń bayé jẹ́ ní Nàìjíríà. Kí ló ń fojú wa rí ní Nàìjíríà yìí? In fact, ọmọ mi pè mí láàárọ̀ yìí, ó ní, "Mama, what is going on in Nigeria? Mama, please, what the hell is going on in Nigeria? They gave Bobrisky an award among women. It's totally wrong." Ọmọ Amẹ́ríkà ló sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. Ká tó wá sọ wípé àwọn ìyá wa, ẹ fojú ọlá wọn gbolẹ̀ níbẹ̀ yẹn. Ẹni ọlá, ó fi ojú ọlá àwọn ìyá. Kí ló dé tó invite àwọn ìyá àgbàlagbà yẹn nígbà tó mọ̀ yí pé nǹkan tó fẹ́ ṣe nìyẹn?
Kí ló dé tó invite àwọn ìyá yẹn sí ibẹ̀ yẹn? Ìgbà tó mọ̀ pé nǹkan tó fẹ́ ṣe nìyẹn, ó bá má invite wọn, kó sọ pé kó jókòó sílé wọn nà. Ó wá gbé obìnrin, ó gbé ọkùnrin tó múra bí obìnrin, ó gbé wá sórí wọn, ó wá ní òfin ọjà kò lè tà. Mi ò ṣépè fún ẹ, movie yẹn kò lè tà. Ó ti bọ́ ọwọ́ òkúta, ó ti dàlú movie yẹn. For Fẹ́mi Adébáyọ̀, Fẹ́mi Adébáyọ̀ ò lẹ́bi o. Public figure òun ni Fẹ́mi Adébáyọ̀. Iṣẹ́ tí wọ́n bá rán òun ló máa jẹ́. Iṣẹ́ tí wọ́n bá ní kí Fẹ́mi Adébáyọ̀ jẹ́, òun ló máa jẹ́. Tí wọ́n bá ní kó wá polówó gbó, mi ìwà mọ̀, optional, ó kù sí lọ́wọ́. Ọ̀n tí ẹ lè sọ pé kó wá polówó yẹn náà because it's not encouraging. Then Fẹ́mi Adébáyọ̀ gan, òun gan ti play sisi role, ó ti play obìnrin role nínú àwọn series ẹ̀kan tó ṣe. Máa ń wò ó gan, ó sì máa ń pa mí lẹ́rìn nínú series yẹn, tó máa múra bí o tó máa ṣe, kò ń ṣe pé múra, ó máa ṣe bí obìnrin, ó máa ṣe irun ẹ̀ bí obìnrin, ó máa ṣe kánná, ó ń ṣe bí ẹni pé òun ní saloon, ó wá ń ṣe bí obìnrin nínú kinní yẹn. That doesn't mean he's gay. He was just acting. Femi Adebayo is an actor, so he has a right to present the award. He cannot reject it. So it wasn't his fault. Then tí Wùnmí, tí wọ́n ní Wùnmí ò lè travel, true. Tó bá jẹ́ America ń bí báyìí náà ni wọ́n máa sọ fún yín pé kò lè travel. You know you don't have a right to go anywhere. Kíní kan tiẹ̀ wà tó máa gbé sí lẹ́sẹ̀ tó jẹ́ pé tó bá fẹ́ travel, alarm máa ké ní gbogbo airport tó bá fẹ́ lọ. Wọ́n máa gbé kíní yẹn sí lẹ́sẹ̀ ní anywhere tó bá fẹ́ lọ, alarm máa ké tó bá ti dé airport. So wọ́n ní right. Then wọ́n máa tún ní kẹ́ni yẹn ṣèwé níbí báyìí, ó máa comply, ó máa sign consent letter wípé ok, o ò lè travel o as at now o, tí until tí case yẹn máa fi over, you ò lè travel. So wọ́n máa ṣe yẹn. So nǹkan tí wọ́n ṣe fún Wùnmí yẹn ó right, kò lè travel. And thank God wípé gbogbo àwọn boundaries yẹn, wọ́n accept signature yẹn. Gbogbo àwọn embassies yẹn, wọ́n accept signature yẹn. So that means kò lè lọ sí anywhere until the case is over, so because she's number one suspect. Ẹ kú iṣẹ́, ẹ má bínú, mo gba time. Ẹ jọ̀ọ́, ẹ play gbogbo kinní yẹn, ẹ jọ̀ọ́, ẹ bá mi play. Ṣe gbọ́sà, ẹ ṣé, ẹ má bínú, ok.
QH TV la fẹ́ máa gbọ́ o, QH TV la fẹ́ máa wò, ilé iṣẹ́ tẹlifíṣàn ìgbàlódé o. QH TV la fẹ́ máa wò. QH tẹlifíṣàn dáńgájíá. QH TV la fẹ́ máa wò. Ó gbóúnjẹ fẹ́gbẹ́, ó tún gbà wọ́ bọ̀. QH TV la fẹ́ máa wò. Ìròyìn àsìkò tí ò lẹ́jà ń bá kàn. QH TV la fẹ́ máa wò. Àwọn ètò àwògbádùn lóríṣiríṣi. QH TV la fẹ́ máa wò. Ètò eré ìdárayá kò gbẹ́yìn. QH TV la fẹ́ máa wò. Àwọn orin ìgbàlódé tó ta lẹ́nu. QH TV la fẹ́ máa wò. Ó ti yá. Ẹgbẹ́ polówó ọjà láyé wá sí QH tẹlifíṣàn wa. Ẹ̀fí tiwa gbé tí yín lárugẹ. QH TV lágbádẹ fún ẹ.
QH TV, Accra and beyond.